Ògo yẹ Ọlọ́run májẹ̀mú o, ọba tó fi májẹ̀mú tún májẹ̀mú ṣe. Amen.
Amen.
Mo kí wa lórúkọ Olúwa láàárọ̀ yìí.
I greet us in the name of the Lord this morning.
Mo sì yin Ọlọ́run lógo lórí ayé gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi láàárọ̀ yìí.
And I praise God over the life of all those of you that hear the sound of my voice this morning.
Mo gbàdúrà yóò dára fún yín.
I pray that it shall be well with you.
Bẹ́ẹ̀ ṣe ń gbóhùn mi láàárọ̀ yìí, ilẹ̀kùn ayọ̀ ṣí fún yín.
And as you hear the sound of my voice this morning, the door of joy shall be opened unto you.
Májẹ̀mú ìtura máa ṣẹlẹ̀ yín lórí.
The covenant of refreshing shall be filled upon your life.
Gbogbo bí tẹ́ ẹ bá dé lónìí, ẹ lọ bójú rere pàdé.
Anywhere you get to today, go and find favor.
Ìrànlọ́wọ́ Ọlọ́run ṣí fún yín.
The help of God will be open for you.
Ilẹ̀kùn ayọ̀ ṣí fún yín.
The door of joy will be open unto you.
Ibi tẹ́ ẹ ti lọ lọ́sẹ̀ tó kọjá tí ò sọ́nà àbáyọ, ẹ lọ bẹ̀ kẹ́ lọ jèrè.
Where you have gone and there's no way for you last week, go there and prosper.
Bẹ́ẹ̀ ló máa rí.
So shall it be.
Jésù Olúwa wa.
In Jesus' name.
Amen.
Amen.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tá a tún rí gbà.
We thank God. Another grace we had.
Ìtẹ̀síwájú wa láàárọ̀ yìí, òun ni lórí ibi tí a dánu dúró sí ní ọ̀sẹ̀ tó kọjá, lórí àkòrí tá a pè ní ohun tí Ọlọ́run ń béèrè lọ́wọ́ rẹ̀ kó o tó rí ojú rere gbà.
The progress of our it is based on where we stopped last week. On that topic that says what God is requiring from you before you can obtain His favor.
So, ibi tí mo dánu dúró sí ní ọ̀sẹ̀ tó kọjá, òun ni lórí ìtàn Joseph.
Where I stopped last week is about the story of Joseph.
Nígbà tí Joseph rí àǹfààní, irú àǹfààní burúkú tó rí yìí,
When Joseph got that bad offer,
ẹ jẹ́ ká wo nǹkan tí ó fi dá ẹni tó gbé àǹfààní yẹn wá lóhùn,
let's listen to his response to that offer that was given to him, which was the wife of Potiphar.
tí ń ṣe aya Pọ́tífà. Nínú ìwé Genesis orí 39 yẹn, ẹsẹ̀ 8 ẹ̀, ó kà báyìí pé, ó ní ṣùgbọ́n òun kọ̀, ó sì wí fún aya olúwa rẹ̀ pé, kíyèsí, olúwa mi kò mọ ohun tí ó wà lọ́dọ̀ mi ní ilé,
The book of Genesis chapter 39, verse 8 says, But he refused and said unto his master's wife, Behold, my master withhold not what is with me in the house,
ó sì ti fi ohun gbogbo tí ó ní lé mi lọ́wọ́.
and he had committed all that he had to my hand.
Kò sí ẹni tí ó pọ̀ jù mí lọ nínú ilé yìí, nínú ilé yìí.
There is none greater in this house than I, In this house.
Bẹ́ẹ̀ ni kò sí ẹ, kò sì pa ohun kan mọ́ kúrò lọ́wọ́ mi
And neither had he kept anything back away from me, but you, because thou art his wife.
bí kò ṣe ìwọ, nítorí pé aya rẹ̀ ni ìwọ ń ṣe. Ǹjẹ́ èmi ò ha ti ṣe ìwà búburú ńlá yìí
How? How then can I do this great wickedness
kí èmi kí ó sì ṣẹ̀ sí Ọlọ́run?
and sin against God?
Amen.
Amen.
Èmi á hùwà búburú ńlá yìí kí èmi kí ó sì ṣẹ̀ sí Ọlọ́run?
How will I do this great wickedness and sin against God?
Ẹ gbọ́ nǹkan tí arákùnrin yìí wí.
Hear the response of this man.
Tó bá jẹ́ pé ìwọ ni ńkọ́, wàá rò pé o ti rí oore ọ̀fẹ́ kan
Assuming you are the one to you would think you have gotten just a cheap offer because there was nobody around him.
láti ò sí anybody mẹ́. Òun àti aya olúwa ẹ̀ nìkan ni.
He was only there with his master's wife.
Ìwà tó máa wù tẹ́nì kankan ò ní mọ̀.
What he would do that nobody will know about.
Ṣùgbọ́n kò bẹ̀rù èèyàn.
But he was not afraid of man.
Ó ní ìbẹ̀rù Ọlọ́run nínú ọkàn.
He has the fear of God in his heart.
Ó ní kó òun ó hùwà búburú ńlá yìí, kó o sì ṣẹ̀ sí Ọlọ́run?
Then how will I do this great wickedness and sin against God?
Ìwọ náà gbọ́.
You too hear it.
Èmi kó tó di pé o dẹ́ṣẹ̀, kò sí ẹnì kankan ńbẹ̀.
Before you commit sin, there was nobody there.
Wàá yọjú sọ́tún, yọjú sósì.
You check left and right.
Kò sí ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn ẹ̀, àti pé o kì í ṣe ẹni mímọ́ Ọlọ́run.
It is because you don't have the fear of God in your mind. Even though you are not an holy man of God, you don't even have any conscience anymore.
O tiẹ̀ wá ní ẹ̀rí ọkàn mọ́. O kàn lè dẹ́ṣẹ̀ bó ṣe wù ẹ́.
You can commit sin anyhow.
Ẹ̀rí ọkàn yẹn ti kú.
That means the conscience is dead.
O ò lè rí ojú Ọlọ́run gbà.
You cannot find the favor of God.
Ó ní kémi kó ṣe eléyìí, kí n sì hùwà búburú yìí, kí n ṣẹ̀ sí Ọlọ́run.
He said, for me to this great this great wickedness and sin against God.
Ìwọ náà gbọ́ ọ̀rọ̀ ẹ̀.
Look at what he says.
Ohun bí ọkàn ẹ ṣe rí, ohun tó sọ jáde Ohun tí mò ń sọ fún ẹ ni wípé àwọn ojúṣe kan wà tó jẹ́ pé ìwọ ló máa ṣe é.
The way his heart is, and that is what he says. What I'm saying is, there are some responsibilities that you are the one that can do it.
Tó o bá gbìyànjú láti fẹ́ jáwọ́ nú àwọn ẹ̀ṣẹ̀ tó ń dá,
If you don't try to stop committing those sins you are, God cannot save you.
Ọlọ́run ò lè kó ẹ yọ ńbẹ̀ o. Ìpinnu ló nílò láti padà sọ́nà.
You need determination to come back to the right way.
Ìwọ náà ti ń rìn lọ́nà tẹ́lẹ̀.
You too have been going on the way before.
Wá rí pé àwọn kan ṣe tó wù wọ́n.
You see others doing whatever they like, and you too want to change their It's a big problem.
Ìwọ náà wá fẹ́ yí padà. Ó mà lágbára o. Ìwọ ni kò tún ọ̀nà ẹ ṣe.
You have to amend your way.
Torí náà, àwọn àtúnṣe kéékèèké tá à ń sọ̀rọ̀ nípa èyí, òun lè ràn ẹ́ lọ́wọ́ láti rú ojú rere Ọlọ́run gbà.
Therefore, this little little amendment This is what I can help you to accept the favour of God.
Wá sì rí àánú gbà.
The favour of God are going to help you.
Yóò sì dára fún yín.
And it shall be well with you.
Bẹ́ẹ̀ ló máa rí.
So shall it be.
Bó ṣe ń gbọ́ mi lọ ṣe rere.
And as you are hearing me, go and prosper.
Ogun ọ̀tá ò ní borí ẹ o.
The battle of them will not overcome you.
Ogun ènìyàn ò ní borí ẹ o.
The battle of man will not overcome You shall obtain mercy.
Wàá rí àánú gbà. Bẹ́ẹ̀ ló máa rí.
So shall it be.
Jésù Olúwa wa.
In Jesus'
Mo fẹ́ fi àkókò yìí láti fún wa ní ìfilọ̀ pàtàkì yìí.
I want to use this opportunity to give us this announcement.
Ìpàdé ńlá kan fẹ́ bẹ̀rẹ̀ ní orí òkè kò sáṣetì fún àdúrà, tí a pe àkòrí ẹ̀ ní mo kọ̀ láti kú láìsí ìmúṣẹ ògo.
A big program that will come up at the mountain that that the topic general topic is I refuse to die without fulfilment of glory.
So bí àkòrí ìpàdé yẹn ṣe lọ nìyẹn.
And that is the theme of the program.
Bá a dẹ̀ ṣe pín ìpàdé yìí sí, a máa ṣe ìpàdé yìí ní ọ̀sán mẹ́ta Ọ̀sán mẹ́ta.
And the way we share the program, we are going to Have three afternoon. Three afternoon.
Òru náà mẹ́ta.
Then we have three nights.
Àárọ̀ kan ṣoṣo.
Then one morning.
Bẹ́ẹ̀ ni ìpàdé yẹn ṣe lọ lórí òkè yẹn.
That is how the program goes on the mountain.
So ọ̀sán mẹ́ta yẹn, èyẹn bẹ̀rẹ̀ láti ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta.
The three It will start on the 1st of August, 2nd of August, and 3rd of August.
August. August ni.
That is August.
So bákan náà, òru mẹ́ta, ìyẹn bẹ̀rẹ̀ ní ọjọ́ kẹrin, ọjọ́ karùn-ún àti kẹfà.
The three nights. It will come up on the 4th, 5th, and 6th of August.
So ọjọ́ kan ṣoṣo yẹn, òun máa wáyé ní ọjọ́ keje.
That one day. One afternoon, one morning will come up on the 7th of August.
Láti aago 9 di aago 1.
From 9 a.m. to 1 p.m.
So tí ọ̀sán yẹn, ìyẹn aago 12 ni ìyẹn máa bẹ̀rẹ̀.
The afternoon. The 12 It will come up at 12 And finish by 4.
Á dẹ̀ máa parí ní gbogbo aago 4. So bákan náà, òru bákan náà, bó ṣe rí yẹn.
Then the night it will be vigil.
Ọlọ́run á wà pẹ̀lú wa.
God will be with us.
So Ọlọ́run á mú wa débẹ̀.
God will take us.
So á dẹ̀ mú ọjọ́ náà kò láyọ̀ àtàlàáfíà.
Make that day possible.
So ìwọ náà tó bá ti ń bọ̀ láti Mile 2 náà ni.
If you are coming It is also from Mile 2.
So wọ mọ́tò ẹ tó ń lọ sí Oko Afọ́muwó.
Take your bus. I are going to Kwafomu.
Bọ́lẹ̀ ní Elijah bus stop.
Drop at Elijah bus stop.
Kò sọdá sódì kejì.
Cross to the other side.
Kò béèrè wípé ọ̀kadà tó mọ orí òkè kò sáṣetì fún àdúrà ní Ìdóbáfẹ̀.
Ask from the Okada men Going to the mountain that no possibility for prayer at Idobafe.
Àwọn ọlọ́kadà máa gbé ẹ débẹ̀.
Okada men will bring you there.
A máa retí yín.
Shall be expecting you.
Yóò sì dára fún yín.
And it shall be well with you.
Bẹ́ẹ̀ ló máa rí.
So shall it be.
Jésù Olúwa wa.
In Jesus' name.